Ẹ̀rí pórí yín, ọpọlọ yín ò ṣiṣẹ́ dáadáa. Ààrẹ Almọ̀rúfù, ọpọlọ yín ti dorí kodò. Ó dẹ̀ pẹ́ ti jẹ tí ò yẹ kẹ́ jẹ l'Amẹ́ríkà, ẹ ti wá turn upside down. Ẹ ń da ẹ fẹ́ ẹ torí ẹ fi ọ̀rọ̀ ọlọ́badé, ẹ fi mú gbogbo ilẹ̀ Yorùbá, ẹ dá orí gbogbo ẹ papọ̀.
Fẹ́ kí Saheed gbọ́ kínní yìí o. Ẹ́ brother mi, a jọ wà ní Yorùbá Nation ní despite kò ti bú mi rí, but ọ̀rọ̀ tó sọ, brother mi, ẹ jẹ́ a máa reframe, ẹ jẹ́ ká máa wo ọjọ́ iwájú pé ọ̀rọ̀ tá a bá sọ yìí, ṣé kò ní padà ṣẹlẹ̀? But remember pé wọ́n gangan ó wà lára ẹni tó sọ, ó sọ òkú sí Aláàfin kan tí kò ṣe kékeré. Yáyá Gàmbàrí wá sọ̀rọ̀. Àwa la fa wàhálà, àwa la fún ọmọ Gàmbàrí lọ́rọ̀ láti sọ. Tí ò bá sí Yáyá Gàmbàrí tó yẹ pé òun àti àbílẹ̀ kẹta mi lẹ́gbẹ́ kírù yẹn náà máa lanu kó máa bú Ọ̀ọ́ni. Èmi ò ever support anybody tó ń bú Ọ̀ọ́ni.
Ní yín lóde, ẹ fagídí ń wá respect, ẹ fagídí ń wá olórí kiri. Ẹ mọ̀ pé ẹ̀yin fúnra yín gan-an, ẹ̀yin fúnra yín ti dẹni yẹ̀yẹ́, ti dẹni rẹpẹrẹ.
Mo ṣe show lórí ìlú mi, kò sí tó kàn yálà yẹ anybody yín.
Kó débẹ̀, wọn ò bí dá, wọn ò bí alákúbà bá alákúbà bàbá bá ẹ̀dá kó débẹ̀. Ibi tí bàbá ẹ̀ Ọọ̀ni Ifẹ̀ tó jókòó sí, àwa lòun lọ síbẹ̀, òun fẹ́ lọ jókòó. Kí ló dé tí Sultan tó gba ọ̀dọ̀ ẹ̀ lọ́gbà tó joyè, kí ló dé tí Sultan yẹn ò pé pé kó máa bọ̀ lọ́dọ̀ òun, kó wá jókòó sẹ́gbẹ̀ẹ́ òun lórí high table yẹn? Sultan tó gbéra tí ò rí ọba ilẹ̀ Yorùbá lọ́dọ̀ ẹ̀, tó wá gbéra lọ sọ́dọ̀ Sultan, tó lọ sọ fún pé ilé ni ilé ẹ̀, Sultan ò ṣe pé pé máa bọ̀ wá jókòó tì. Yá, mo kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò mí káàkiri àgbáláyé. Ọmọlúkà yín tún rí gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀. Ẹ kó tó di pé mo tẹ̀síwájú nínú nǹkan tí mo fẹ́ sọ̀rọ̀ lé lórí, ẹ sáré kọ́kọ́ bá mi wo fídíò tí mo fi sí orí fọ́nrán. Ẹ sáré bá mi wò ní kíákíá.
Ẹ nítàn náà, tẹ́ bá fẹ́ ká da ogun ẹ̀rú, ẹ ní ìtàn kankan. Ẹ sọ ìtàn Ilé-Ifẹ̀ fún wa, ẹ má bá àwa jà lọ́yọ̀ọ́. Ẹ wá ṣe, ẹ wá ń fọgbọ́n support Ìbàdàn, ẹ fẹ́ kó wa pọ̀. Ẹ lè rí Ìbàdàn àtọ̀yọ́ dàpọ̀ tó dẹ́ kan là wa. Ẹ̀yin lẹ́ ń yọra yín sọ́tọ̀, ẹ̀yin lẹ́ ń mú ìtàn, lẹ́ ń rọ ìtàn bó ṣe wù yín. Ẹ ń sanwó fún blogger kan máa bú ọba ìlú yìí. Ni mo ti níbi tí ọba ti jókòó, Ọ̀ọ̀ni Ifẹ̀ dẹ̀ jókòó báyìí, olórin dẹ̀ ń kọrin bú Ràṣídì Olúwo lójú Ọ̀ọ̀ni. Ẹ̀dẹ̀ ní Ọ̀ọ̀ni ni bàbá wa sórí yín pé yes, ẹ ti ń ba bọ́ sí mi wá ní dúró mọ́. Olórin dúró ń kọrin ní iwájú Ọ̀ọ̀ni, ó dẹ̀ ń bú Olúwo ọba bíi tiẹ̀ ní ojú ẹ̀, ó dẹ̀ ń bu Ọ̀ọ̀ni, dẹ̀ fọ́ lẹ́rán. Ó yẹ kó pè kọ́ ní kọ́ lọ stop ni. Ọ̀ọ̀ni ò ṣe o. Ẹ̀ ń gbà yìí lójú ara yín nìyẹn. Ọ̀ọ̀ni Ifẹ̀, kábíyèsí, èmi ò fẹ́ sọ̀rọ̀ eléyìí, atẹ́gùn ni. Ọ̀rọ̀ pọ̀ ńlẹ̀, ẹ mọ̀ pé mo lọ́rọ̀ pọ̀ ńlẹ̀ ta lè sọ. Mi ì fẹ́ sọ̀rọ̀ yìí tẹ́ ẹ ṣe kù lẹ́kọ̀ọ́, ó lọ bẹ́ẹ̀. Gbogbo òwe tẹ́ ń pa, ẹ̀ ń fi òbé, ẹ̀ ń fi Sunny Adé, ẹ̀ fi ń wéra wọn, ẹ̀ ń compare ara yín pẹ̀lú Aláàfin lójú ara yín nìyẹn o. You are compare yourself with Aláàfin. Kábíyèsí, abọ́ rẹ̀ níyìn o. Bẹ́ẹ̀ ni ìmúra yín ò jọ tọba, abọ́ rẹ̀ níyìn. Ọ̀ọ̀ni Ifẹ̀ àti fẹ́ dákẹ́, bọ̀dà ọmọ yín ò fẹ́ ká dákẹ́, táwọn ọmọ yín ò fẹ́ ta ẹ máa sanwó lọ o. Ẹ mọ̀ pé òun jo òun lọ. Àwọn eléyìí pé ìpékeré lásán ni wọ́n wọ̀n ní voice. Àti ń dákẹ́ fún yín, but ẹ fẹ́ ká dákẹ́, àdè máa continue ni. Kábíyèsí, kò sí nǹkan kan tẹ́ ẹ lè sọ fún wa. Gbogbo tó ṣẹlẹ̀ yẹ mọ́. Ẹ dẹ̀ ń pe láyé lólórí aládé, wọ́n dẹ̀ ń bu ọba ẹgbẹ́ yín níwájú yín. Kábíyèsí, Ọ̀ọ̀nìrìṣà.
Yá, ẹ káàbọ̀ padà. Mo lérò pé ẹ ti wo fídíò yẹn. Ẹ ṣe rí ọmọkùnrin tí ó sọ̀rọ̀ yìí, ọ̀gbẹ́ni tó sọ̀rọ̀ yìí, ẹ má jẹ́ kí ọ̀rọ̀ ẹ̀ kó jọ wá lójú, ààrẹ Alùmọ̀rúfù, torí pé kí ni, àwọn kan máa ń pè wọ́n ní àwárí lobìnrin ń wá nǹkan ọbẹ̀, ìwákìwá la máa ń wá nǹkan tó bá sọnù. Tẹ́ bá rí ìṣe tí Àlùmọ̀rúfù ń ṣe, ẹ rí i pé ó ń ṣe ìṣe wípé n tí ó bá sọnù, ìwákìwá lèèyàn ń wá. Èmi ò dẹ̀ blame Àlùmọ̀rúfù, torí pé kí ni, Àlùmọ̀rúfù ní nǹkan tó ń wá lọ́dọ̀ Aláàfin. Ó fẹ́ make ara ẹ̀ relevant, ó fẹ́ kàn mọ̀ pé òun jẹ́ nǹkan lọ́dọ̀ Aláàfin. Òun làlùmọ̀rúfù ló fi ń ṣe gbogbo eléyìí tó ṣe yẹn. Kò dẹ̀ sí náà, gbogbo yín tẹ́ ẹ contribute sí bó ṣe rí rúdurùdu tó ṣe ń dàrú yẹn, gbogbo yín lẹ máa jèrè iṣẹ́ ọwọ́ yín. Àlùmọ̀rúfù, bóyá òye òye ẹ, bóyá ẹ mọ̀, títí di ọ̀la mẹ́wàá, Ọọ̀ni Ilé Ifẹ̀ òun ló lórí aládé gbogbo ilẹ̀ Yorùbá.
Ó fẹ́ gbọ́tàn ní ẹ̀yìn, ẹ fẹ́ gbọ́tàn. Ìwọ gangan lọ́mọ ọ̀sán tó dẹ̀ máa kó pọ́npọ́n bá ìyá ẹ, tó máa kó pọ́npọ́n bá bàbá ẹ Aláàfin. Wàá máa kó pọ́npọ́n àti òkúta, gbogbo ẹ̀ ló máa kó mọ́, tí wàá máa jẹ́ kán kó bá Aláàfin. Ó jẹ́ nǹkan tó bá kọ̀ yẹ pé n tó wà nínú èèyàn lọ tí ń pààyàn mọ́ òun lọ̀rọ̀ Aláàfin. Ó dà pé Aláàfin fúnra ẹ̀ gan, inú ẹ̀ ń dùn sí gbogbo eléyìí tẹ̀ ń ṣe yìí. Torí tí ìbá ṣe bẹ́ẹ̀ ni, ó yẹ kó ti pè ẹ́, kó ti kọ́ṣọ́ ẹ, kó ti wọ́nù ẹ pé ibi tó ti ń dé yìí o, ó ti tó. Ṣùgbọ́n ó dàbẹ́ ni pé inú ẹ̀ gan dùn sí nǹkan tí òun ṣe. Bóyá o ò tiẹ̀ ń ronú ẹni o, ààrẹ Alùmọ̀rúfù, you don't think before you talk. So you believe because you are in United States of America, ó ti ní gbogbo ọgbọ́n ayé tán. Ò ní ọgbọ́n, torí tó bá dọ́gbọ́n, wàá mọ̀ pé kò yẹ kó o hu ìwà bó ṣe hu ìwà yẹn, wàá mọ̀ pé wọn ò ń hùwà bẹ́ẹ̀. Ó fi tó lọ́nà jòkó kó ronú ẹ, Almaroof. Ó gbé ìjàngbara Yorùbá dání pé Yorùbá gbọ́dọ̀ dúró. Ó wá dé level kan, ó nítorí pé àwọn ọba kan ṣe kíní kan, ló gbé ọba tiẹ̀ pé ọba tiẹ̀ yẹn ló fẹ́ pọ́nlé. Ó bẹ̀rẹ̀ sí ní sọ ìtànkìtàn. Ìwọ ló bẹ̀rẹ̀ wàhálà Aláàfin àti Ọọ̀ni. Ìwọ Alùmọ̀rúfù ló bẹ̀rẹ̀. Ó wá rò pé àwọn tó nílẹ̀ ò ní nà ẹ́ nípasẹ̀, rò pé ò ní nà ẹ́ lẹ́gbàá. Òlàlà oní Ọ̀ọ̀ni jòkó, wọ́n fi Olúwo ń kọrin, Ọọ̀ni ò lè stop wọn. Kí ló kan Ọọ̀ni pẹ̀lú Olúwo? Who is Olúwo? Ta lolúwo jẹ́? Kí ni Olúwo jẹ́? Kí ló já mọ́? Tí ìbá ṣe pé Nàìjíríà àtàwọn tó pera wọn lólóṣèlú tí wọ́n ń bá rédèrèdè, ó mọ̀ pé aago Olúwo ti kún àkúnwọ̀ sílẹ̀ ni. I can bet it with you pé láìpẹ́ láì jìnà, wọ́n á ti Olúwo, wọ́n á yọ sọnù kúrò lórí oyè tó wà yẹn, wọ́n dẹ̀ máa yọ lọ́kọ́ sílẹ̀. Bẹ́ẹ̀ ni. Tó bá mọ̀, ìwọ sọ pé ó yẹ kí Ọọ̀ni kó dìde, kó lọ stop wọn pé kán má kọrin bú Olúwo mọ́. Tólúwo bá ṣe nǹkan tán fi máa kọrin yìí, kí ló dé tẹ́nìyàn ò kọrin yìí? Ibi tọpọlọ yín kéré dé, ẹ tún sọ pé Ọọ̀ni ló ránṣẹ́ sí eléré pé kéléré máa bá yín bu. Ẹ̀rí pórí yín, ọpọlọ yín ò ṣiṣẹ́ dáadáa. Ààrẹ Alùmọ̀rúfù, ọpọlọ yín ti dorí kodò. Ó dẹ̀ pẹ́ ti jẹ tí ò yẹ kẹ́ jẹ l'Amẹ́ríkà, ẹ ti wá turn upside down. Ẹ ń da ẹ fẹ́ ẹ torí ẹ fi ọ̀rọ̀ ọlọ́badé, ẹ fi mú gbogbo ilẹ̀ Yorùbá, ẹ dá orí gbogbo ẹ papọ̀. Àánú ẹ ṣe mí. Mo sọ fún ẹ ní, mo ní ó sàn fún ẹ kó padà sẹ́yìn, kó ronú ẹ pìwàdà, kó padà. You started this issue with between Aláàfin àti Ọọ̀ni. Ìwọ ló bẹ̀rẹ̀. Gbogbo àgbáyé ló dẹ̀ mọ̀. It is obvious wípé Ọọ̀ni Ilé Ifẹ̀, òun ni olórí aládé. Ibẹ̀ lórí irun gbogbo ìran káàárọ̀ oòjíire. Ibẹ̀ ní ẹnikẹ́ni tó bá dẹ̀ jókòó sórí àpèrè Oòduà, òun ló lórí ọba. Don't doubt it. Tó bá gbà, ó gbà fúnra ẹ̀. Bó dẹ̀ gbà, ó gbà fúnra ẹ̀. Kò hàn ní wọ́n lọ sí event, ó tún bẹ̀rẹ̀ ìjà. Ọ̀ní Aláàfin ẹ gbọ́dọ̀ lọ sí event kankan mọ́ kínní kan. So ìwọ ló ń pàṣẹ fún Aláàfin. Àṣírí yín ti ń tú díẹ̀díẹ̀. Aláàfin ò gbọ́dọ̀ lọ sẹ́ni event mọ́. Tó bá ti jáde, kó kọ́kọ́ lọ wo bẹ̀. Tí wọ́n bá ti ṣe jòkó ẹ̀, kó ṣe kínní kan, kó má ṣe. You look at yourself. You are forcing, ẹ̀ ń force honour wá fúnra yín, ẹ̀ ń force respect fúnra yín. Respect tó jẹ́ pé fúnra fúnra respect ló yẹ kó rìn wá bá ẹ. Respect tó jẹ́ pé Ọọ̀ni Ilé Ifẹ̀ kò béèrè fún lọ́dọ̀ ẹnikẹ́ni. Wọ́n dìídì ń gbé wá bí ẹrù bàǹtàbàǹtà tí wọ́n ń gbé wá fún ni pé, "Bàbá, ẹ gba respect." Wọ́n ń gbé wá bá ní, ó dẹ̀ ń gbà á torí pé kí ni? Ó fi ra ẹ̀ sí àyè respect. And that is why everybody, both in Nigeria and diaspora, bó ṣe jẹ́ pé wọ́n ṣe ń respect ẹ̀ nìyẹn. Ṣùgbọ́n tẹ̀yìn fagídí ńlẹ̀, ẹ̀ lè rí, because you don't deserve it. Ẹ̀ deserve ẹ̀. Èèyàn máa ń ó máa ń ó máa ń control ní ara ẹ̀ ní láti lè rí i pé respect dé. Ṣùgbọ́n tó o bá control ara ẹ̀, respect tó fagídí fẹ́ gbà yẹn á máa sá fún ẹ. Alùmọ̀rúfù, ẹ̀ ráyé yín báyìí. Wọ́n lọ sí event Ọọ̀ni Ifẹ̀ náà, ló tún fagídí ń pe ọba yín pé kẹ́ ẹ máa bọ̀ wá sí kíní, kó bá jòkó síbi kíní. But the main table tí wọ́n ṣe, ṣọ́ba yín lè débẹ̀ ni? Wọn ò bí dáa kó débẹ̀. Wọn ò bí dáa, wọn ò bí alákùbá bá alákùbá bàbá bá ẹ̀ dáa kó débẹ̀. Ibi tí bàbá ẹ̀ Ọọ̀ni Ifẹ̀ tó jòkó sí, àwa lòun lọ síbẹ̀, òun fẹ́ lọ jòkó. Kí ló dé tí Sultan tó gba ọ̀dọ̀ ẹ̀ lọ́gbà tó joyè, kí ló dé tí Sultan yẹn ò pé pé kó máa bọ̀ lọ́dọ̀ òun, kó wá jòkó sẹ́gbẹ̀ẹ́ òun lórí high table yẹn?
Sultan tó gbéra tí ò rí ọba ilẹ̀ Yorùbá lọ́dọ̀ ẹ̀, tó wá gbéra lọ sọ́dọ̀ Sultan, tó lọ sọ fún pé ilé ni ilé ẹ̀. Sultan ò ṣe pé máa bọ̀ wá jókòó tì mí. Ẹ̀ ráyé yín lóde, ẹ̀ fagídí ń wá respect, ẹ̀ fagídí ń wá olórí kiri. Ẹ mọ̀ pé ẹ̀yin fúnra yín gan-an, ẹ̀yin fúnra yín ẹ ti dẹni yẹ̀yẹ́, ti dẹni rẹpẹrẹ. Ààrẹ Alùmọ̀rúfù wà dẹ̀ jèrè ní tó ń ṣe yìí o. Bó o ṣe ń dalẹ̀ Yorùbá rú, tó ń dàrú yìí, tó ń túká yìí, wàá jèrè ẹ̀. Kò sí, you can't escape it. Fact ló gbọ́ yẹn. Kórun gbọ̀njọ́ ó ṣe gbẹ́ni pé mo tiẹ̀ èmi believe pé bóyá ọpọlọ wà lórí yín tẹ́lẹ̀ ni. Mo rò pé ẹ tiẹ̀ lọ́pọlọ díẹ̀ tẹ́ lè lò ní ààrẹ Alùmọ̀rúfù. Dáìpẹ́ ẹ ti jẹ gíra, ẹ ti jẹ bọ́gà, ẹ ti jóúnjẹ tí ò yẹ kẹ́ ẹ jẹ, ó ti kó gbogbo ọpọlọ yín lọ. Kò jẹ́ kẹ́ mọ̀ tẹ́ ẹ sọ mọ́, kò jẹ́ kẹ́ mọ̀ tẹ́ ẹ ṣe mọ́. Ó wá rí ìjà Aláàfin gẹ́gẹ́ bí ìjà tó tóbi gidi, tó tóbi ju ti ilẹ̀ Yorùbá lọ, tó gbé dání. No, fúnra rẹ̀ jókòó kó ro gan. Do you think it makes sense? Orí ìjà Aláàfin, ìjà ọba, tírú èmi gan tí n bá ní opportunity, tí mo jẹ́ sójà, tí mo gbàjọba ilẹ̀ Yorùbá yìí, tí mo take over, tí mo declare, mo lè announce pé kò sí ní tó jọba mọ́. Ọba tí n bá announce pé kò sí ní tó jọba mọ́, ilẹ̀ Yorùbá sì máa máa lọ, ilẹ̀ Ọ̀yọ́ á sì máa jẹ́ ilẹ̀ Ọ̀yọ́, Ilé Ifẹ̀ á máa jẹ́ Ilé Ifẹ̀, Ìjẹ̀ṣà á máa jẹ́ Ìjẹ̀ṣà, Iléṣà á máa jẹ́ Iléṣà, Òṣogbo á máa jẹ́ Òṣogbo, Ìbàdàn á máa jẹ́ Ìbàdàn, Èkó á máa jẹ́ Èkó. Wọ́n sì máa máa jẹ́ bẹ́ẹ̀ lọ. Wọ́n dẹ̀ máa ní olórí. Ọba ni òní sí mọ́. Mo lè ṣe tí n bá di olórí. Is a thing I can do. Ẹlòmíì dẹ̀ lè jọ lọ́la kó sọ pé kò sí ní tó jọba mọ́. Níwọ̀n ìgbà tó mọ̀ pé àwọn orílẹ̀-èdè kan ti ní rí, tán ti ní tán pẹ̀lú ọba lẹ́ni tí ò dẹ̀ sí ní tó jọba níbẹ̀ mọ́, síbẹ̀ orílẹ̀-èdè wọ̀nyẹn ń grow. Kí ló wá dé tó wá gbé ọba tó jẹ́ pé wọ́n lè parẹ́ pé kò sí tó jọba mọ́? Kí ló dé tó wá gbé ọba yẹn tó wá fẹ́ gbé ju orílẹ̀-èdè tiẹ̀ gangan lọ, tó gbàgbọ́ nínú ẹ̀ pé orílẹ̀-èdè Yorùbá rèé? Kí ló dé tó gbé ọba tó gbé lórí orílẹ̀-èdè ẹ̀? Kò sí ọba tí mo lè gbé kọjá orílẹ̀-èdè Yorùbá. But injustice tí gbogbo yìí tẹ́ gbé dání nítorí ọ̀rọ̀ Ọọ̀ni Ilé Ifẹ̀, òun ni mo ṣe ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Ọọ̀ni. Kì í ṣe pé bóyá mo gbé Ọọ̀ni ju Yorùbá lọ. Mi ò gbé Ọọ̀ni ju Yorùbá nation lọ. Yorùbá, orílẹ̀-èdè Yorùbá, ó tóbi ju Ọọ̀ni lọ, ó tóbi ju ẹnikẹ́ni lọ, ó tóbi ju Aláàfin ẹ lọ, ó tóbi ju gbogbo ọba Yorùbá, ó tóbi ju anybody, àyàlápọ̀ anybody lọ, ó tóbi jù. Ṣùgbọ́n when we are talking of injustice tẹ́ gbogbo yín mú wá, ẹ̀ ń pàtàn èké, ẹ̀ wá ń downgrade bàbá oníbàbá, ẹ̀ ń ba bàbá yẹn jẹ́ ní ẹlẹ́ni òde rí tí yín rò kò tiẹ̀ mọ̀ bóyá ẹ̀ ń live. Ìwọ tó ń sọ̀rọ̀ Àlìmọ̀rúf, ó lè gbáwájú ibi tí Ọ̀ọ̀ni wà, ó lè gbàbẹ̀ kọjá ni. Ta ni ẹ́? Ibi tọ́ni bá ti ń rìn tó ti ń tẹ̀lẹ̀, ìwọ lè gbàbẹ̀ kọjá ni? Wàá máa wó nílẹ̀ ni. Reality ló kàn jẹ́ pé bàbá Ọ̀ọ̀ni is a very cool headed person. Bójú èní ló tún ronú ẹ pìwàdà tó tún á tún gbà ẹ mọ́ra, á tún kí ẹ, ọmọ mi dáadáa, á tún gbàdúrà fún ẹ. That is him for you. Go and change your attitude. Lọ yíwà ẹ padà.
Ṣe rí ngbà míì tíyàn bá ń wo gbogbo àwọn ọmọ Yorùbá tó ń sọ̀rọ̀, tíyàn ò bá dá wọn lóhùn, á dàbẹ̀ pé yóò fẹ́ dá wọn lóhùn. But mo ti wo àwọn kan tí ò yẹ kíyàn máa dá lóhùn. Irú ọmọ ẹlẹ́nu pẹlẹbẹ kékeré obìnrin yẹn tó ń bú mi, gbogbo ọ̀rọ̀ tó ń bá sọ kó fi mí díwọ̀n bàbá ẹ̀, torí mo mọ̀ pé bó ṣe wà yẹn, kò lè ju second born mi lọ àbí third born mi gan kọjọ jẹ́gbẹ́ dẹ́. Ìgbìyànjú TV, wọ́n ló ń lérí oògùn online sí mi. Nǹkan tágbára ẹ̀ bá ká ó ní kò dánwò o. Ààrẹ Àgbàrúfò ń lé mi ń báyọ̀ fògùn ṣeré o, bọ́ tó bá lọ dán mi wò, ó máa jẹ́ tán o. Wọ́n ní ṣé ọmọ Oǹdó ni ẹ́? Ṣe rí nǹkan tí mi ṣe fẹ́ sọ̀rọ̀ nípa ọmọ Oǹdó àbí Èkìtì púpọ̀? Èèyàn kan péré ni ò fẹ́ kí n máa sọ̀rọ̀ ńbẹ̀, ó dẹ̀ ní bàbá Èkìtì. Wàláì, tí ò bá sí pé bàbá Èkìtì tó wà láàrin scenario yìí ni, torí tí n bá sọ̀rọ̀ sóńdó, máa kó gbogbo ọmọ Oǹdó pọ̀ ni, torí ó dàbí ẹni tó bá sọ̀rọ̀ sọ́yọ́ ń sìn, ó kó gbogbo ọmọ Ọ̀yọ́ pọ̀ ni, bọ̀ máa dákẹ́. Bọ̀ nǹkan tí mo fẹ́ kó yé gbogbo yín ni pé kí ló dé tó yẹ pé most yín ẹ gbèjà ọba àlù yín? Kí ni ẹ sì ń yà mí lẹ́nu? Ẹ mú Aláàfin, ẹ fi ń ta yín. Ẹ brother mi Saheed Ire, mo gbọ́rọ̀ ẹ o, mi ní bú ẹ o, ò ṣẹ̀ṣẹ̀ máa bú mi ná, ó ti yé mi ní bú ẹ. Lóòótọ́ lóòótọ́, ọ̀rọ̀ tó sọ da lórí nǹkan tí Yáyá Gàmbàrí sọ, bọ̀ Saheed Ire, ìwọ gan ti bú Aláàfin darí. Ó máa bú Aláàfin tí kò máa ń ṣe kékeré.
Ó máa bú bàbá yìí tí ó máa ṣe pé bóyá èèyàn ń fọ̀rọ̀ táyìn tó ti yé. Ó bú Aláàfin débi yí pé ọ̀rọ̀ tó ń sọ sí Aláàfin gan kò tí ì tó ìdajì ọ̀rọ̀ tí Yáyá Gàmbàrí ń sọ. So ń gbà míì, tá a bá ti fẹ́ sọ̀rọ̀, ẹ jẹ́ ká kọ́kọ́ ronú nǹkan táwa gan ti dánwò ká tó máa sọ̀rọ̀. Mo gbọ́ ọ̀rọ̀ yẹn, mo ní, "Àà, Saheed Ire, òun correct Yáyá Gàmbàrí." Ẹ brother mi, mi ò ní bú ẹ o gẹ́gẹ́ bí mo sọ, but brother mi, sórí ká tó correct èèyàn, tó bá yẹ pé o fẹ́ jà fún orílẹ̀-èdè ọmọ Yorùbá, o ò ní fi gbá kan kó fi gbọ̀ kan, o ò dẹ̀ ní bù kan. Mo fẹ́ kí Saheed gbọ́ kínní yìí o. Ẹ brother mi, àjọ wà ní Yorùbá Nation ní despite kò ti bú mi rí, but ọ̀rọ̀ tó sọ, brother mi, ẹ jẹ́ a máa reframe, ẹ jẹ́ ká máa wo ọjọ́ iwájú pé ọ̀rọ̀ tá a bá sọ yìí, ṣé kò ní padà ṣẹlẹ̀? But remember pé wọ́n gangan ó wà lára ẹni tó sọ, ó sọ òkú sí Aláàfin kan tí kò ṣe kékeré. Yáyá Gàmbàrí wá sọ̀rọ̀. Àwa la fa wàhálà, àwa la fún ọmọ Gàmbàrí lọ́rọ̀ láti sọ. Tí ò bá sí Yáyá Gàmbàrí tó yẹ pé òun àti àbílẹ̀ kẹta mi lẹ́gbẹ́, kírù yẹn náà máa lanu kó máa bú Ọ̀ọ́ni. Èmi ò ever support anybody tó ń bú Ọ̀ọ́ni, but nǹkan tó ń bí mi nínú ni pé kí ló dé táwọn ọmọ Ilé Ifẹ̀ ń jáde tẹ̀yìn ń bú Aláàfin, but ẹ ẹ fẹ́ káwa retaliate pẹ̀lú yín, ẹ ẹ fẹ́ ká reply ọ̀rọ̀ yín, ẹ fẹ́ kí àwọn ọmọ Ọ̀yọ́ keep quiet. Kò possible, kò possible. But wọ́n ní wọ ìgbìyànjú wọn ló ń lérí o ti tún gbé show mi. Ìgbìyànjú yẹn sọ ọkọ fún ẹ. Èmi Mọ̀rúfù ọmọ Yẹ̀kínì, mi ní nǹkan kan láti lose. Ṣorélè tí mo ṣe fún ẹ kékeré ni page ẹ ń sìn, page ẹ mi ìdẹ́rùbà ẹ o, mò ń wo ẹni continue, page ẹ máa wálẹ̀ pátápátá. Gbogbo nǹkan tó níyẹn, tí page tèmi bá wálẹ̀, èmi ò rówó ń bẹ̀. Ìwọ ló dúró tó ní nǹkan míì tó ń wọ níkà, tó dúró bíi gay, tó ń ṣe bíi gay kiri. Sọmọlé Ifẹ̀ nìyẹn? Tó bá jọmọlé Ifẹ̀ nìyẹn gan ni, ó yẹ kó fi ọpọlọ sí. Number one, mi wàá bá ẹ, mo ṣe show lórí ìlú mi, kò sí tó kàn yálà yẹ anybody yín. Mò ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ìlú tèmi ni. Ìtò dùn mí ni pé ọ̀pọ̀lọpọ̀ yín, none of you would stand up láti gbìjà ọba ìlú yín. Mi ò rí yín kẹ́ post ọba ìlú yín rí. Mi ò rí yín kẹ́ post ọba ìlú yín rí. Ẹ̀rọ mi, ọmọ Ẹ̀gbá a máa bú Ìbàdàn, a máa bú Ọ̀yọ́, kò post ọba ìlú ẹ o. Ẹ̀rí mi, ọmọ Oǹdó a máa bú Aláàfin, kò ní bú ọba ìlú ẹ, kò post ọba ìlú ẹ sọ online. Ẹ̀ẹ́dẹ̀ rí mi, àjọmọ ọmọ Ìbàdàn a máa bú Aláàfin, kò bú ọba ìlú títí ẹ o. Ẹ̀ẹ́dẹ̀ ẹ̀rọ ọmọ Ọ̀yọ́ mi náà, òun náà máa lọ bú aráàlú mi, ẹ̀ẹ́dẹ̀ bú ọba ìlú yín. Kí ló dé? Kò lè work bẹ́ẹ̀, kò lè work bẹ́ẹ̀. Ṣe rí èmi fúnra mi gẹ́gẹ́ bí mo ṣe sọ sórí ìwọ tó bá fẹ́ bú mi online, make sure pé òfin kìíní yẹn jẹun o, ní 100% pé òòrówó ń bẹ̀ o. Mo kàn ń wo gbogbo wọn ni. Mo gbọ́ táwí kòkó náà ti ń bọ́, ó ti fọ́n síta, ẹ̀ náà ti ń sọ̀rọ̀ bọ́ sórí Ológun Dúdú. Ológun Dúdú, èmi àti ẹ̀ṣẹ̀ mú nǹkan lẹ̀ ni. Èmi ò ní bẹ́ẹ̀ anybody ń lérí ògùn ọ̀tẹ́ bá lọ ń fojú pé wà ń lu òyìnbó, tẹ́ bá lọ fi ń wò mí, ẹ̀ ń tọ́ra yín jẹ ni o. Ẹ jẹ́ arọra máa búra wa jẹ́jẹ́ o. Ẹ má fọ̀rọ̀ mò ń lérí ògùn sí o. Ìdómògún lèmi tẹ́ ń wò yìí, ọmọ Akínlàjà ni mí o. Tó bá lọ ń fojú pé wà nílùú òyìnbó, ẹ kò sí nǹkan kan tó máa ṣe. Ah ah, má tẹ̀sùn, ẹ fẹ́ tẹ́ nìyẹn o. Ẹ ọmọ ajagun ńlá làwa lọ́yọ̀ọ́ lé o. Tó o bá dán wò wá dán tán. Mi ò ní ever sà sí anybody, mi ò ní ever gbé owó oògùn sí kankan nu yín. Bọ̀yì tó bá dán wò pẹ̀lú mi, àà, ó máa bá ń bẹ̀ o. Èmi ò ní nǹkan kan o, bọ̀ dán wò ló bí yọ ọ̀kẹ́rẹ́. Ó ti yé. Ìgbìyànjú advice tí máa fún ẹ ni pé mo rí pé ó ti tún gbé picture mi tí mo ti wọ kíní, tí mo dé fìlà. Advice tí máa fún ẹ, mo fún ẹ ní àìní sí ọ̀la. Tó o bá yọ, ṣé o fẹ́ gbọ́? $100 náà máa fi bá mi pa péjì ẹ ní ibi tí mo wà yìí. Ìṣẹ́jú kan tí bá pè báyìí, mo fẹ́ kó tún gbọ́ ìgbìyànjú. Tí o bá lọ yọ picture ẹ̀, mo ń wọ̀ ọ̀nà ẹ̀sìn. Tí o bá lọ yọ picture tó tún ṣe yẹn, mo tún bẹ̀ ẹ́ ni o. Tó o bá lọ yọ, kí àwọn èèyàn tó mọ̀ tó ṣẹlẹ̀ sórí péjì ẹ gangan, Facebook ẹ gangan, wọ́n máa gbé wálẹ̀. Sórí tó bá lówó, tó bá ní kó gbé Facebook tèmi wálẹ̀, èmi ò ní nǹkan kan láti lose. Mo fi Ọlọ́run búra, tí bá tún lu sákàrà lọ́la, kó tó mọ tó ṣẹlẹ̀, ó ti di 5,000, ó ti di 10,000. Ẹ̀yin lẹ̀ ń wérò, àwa ń ṣiṣẹ́ ẹ̀. Ọmọ ṣiṣẹ́ ṣiṣẹ́ làwa. Tó bá ti yá sí máa múra, mo tún lọ ṣiṣẹ́, mo lọ pa dọ́là mi. But you sit right there without me offending you. But nǹkan tí mo fẹ́ kẹ́yìn fans mi mọ̀, àtiwọ́ tó bá ń bú mi lábẹ́lẹ̀, àtiwọ́ tó bá ń lọ sí under Under kínní mi tó wá ń fún mi ní fẹ́ message ìkan ló ń jim jim obìnrin kan, olórí burúkú ni gbogbo yín. Èyí tó wá ń dùn mí jù ni pé mo wá rà àwọn ọmọ Ìbàdàn tó wá attack ọ̀rọ̀ Aláàfin. Àà, wọ́n ti brainwash ẹ̀yin náà sí bàbá yín. Àwọn tó jẹ́ ojúlówó ọmọ Ìbàdàn ní ẹ̀fà sọ pé Aláàfin ò ń ṣe bàbá wọn. Wàláì, mo sọ fún yín pé ẹ fọ̀rọ̀ orúkọ lẹ̀, ẹ fọ̀rọ̀ ọ̀wọ́ adé lẹ̀, ẹ fi ọ̀rọ̀ bàbá mi Rashidi Ládọjà ẹ fi sílẹ̀. Olúbàdàn ìsolúbàdàn, Aláàfin ìsàláàfin, ẹ ẹ ẹ Ọọ̀ni ìrìṣà abọ́rẹ̀ Ilé-Ifẹ̀, ìṣà abọ́rẹ̀ Ilé-Ifẹ̀. Àwa máa continue. When you stop, we stop. When you continue, we continue. Bàbá yìí ń ṣe ẹni tí èèyàn lè rí fín. Bí wọn ṣe lè rí Aláàfin fín náà lè rí Ọ̀ọ̀ni fín o, ní ò lè rí Òṣòmọ̀wé fín o, wọn ò lè rí ọba Olúbàdàn fín, wọn ò lè rí Aláké fín, wọn ò lè rí Àwùjalẹ̀ fín, wọn ò lè rí Olúwo fín, bẹ́ẹ̀ la lè rí Elékòó of Èkó fín. But in as much tẹ́yìn kan bá ti gbé agbára tẹ wò ó pé ọ̀nà tẹ́ lè fi generate owó ni pé kẹ́ bọ́ sí online. Ẹ rí i pé mo ti keep quiet, èmi ò sọ̀rọ̀ láti gbà yẹn, mo kàn wí pé kí n dákẹ́. But mo rí i pé you guys continue láti máa wá fún Aláàfin. Kí la Aláàfin ṣe fún yín? Ẹ wá rí gbogbo ẹ̀yin tẹ́ wá ń dìtẹ̀ Aláàfin, gbogbo jọ́kíjọ́ wọn ní máa ń ṣépè bọ̀ máa ṣe lè gbogbo jọ́kíjọ́ tọmọ yín bá ti rí oore gbà, wọ́n máa dìtẹ̀ ọmọ yín tó máa fi kúrò lórí ẹ̀ ni. Ẹ bá mi ṣàṣẹ tó bá mọ̀ pé inú ẹ dùn, torí oríire ọmọ ọmọ ní ọmọ ni Aláàfin jẹ́, bọ̀ bàbá ló jẹ́ fún wa lẹ́ni, torí irú àwa yìí àjùlọ, irú àwa yìí à ń ṣẹgbẹ́ Ọ̀ní gangan, à ń ṣẹgbẹ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba yẹn, bọ̀ wọ́n ti di bàbá wa. Irú Olúwo ṣe ẹgbẹ́ lèmi àti ẹ̀, bọ̀ bàbá ló jẹ́ fún mi. Kò sí nǹkan mo Olúwo tẹ́lẹ̀tẹ́lẹ̀ mọ́, ó ti sọ àwọn ọ̀rọ̀ oríṣiríṣi tá a rí kò sí nǹkan kan tó wà nù pé kí ọmọ Yorùbá ká fara wa papọ̀. Bọ̀ ẹ lè wá expect pé ẹ máa máa bú Aláàfin, ẹ dẹ̀ bí nípa àwọn ọmọ Ọ̀yọ́ máa tú, a máa dákẹ́. Ṣe wá fẹ́ gbọ́? Last but not the least, ẹ continue, àwa náà wá tú wọn lẹ̀. À ṣe mọ̀ pé àwọn ọmọ tó wà ń lu òkè wọn lójútì, àwa lójútì, à ń fọpọ́ lọ pé a dàgbà. Àwọn ọmọ wa tó wà ń ta wọn lójútì. Àwọn kan ní gbogbo ọ̀rọ̀ kọ́ là ń sọ, àwọn àbúrò mi pé bẹ́ẹ̀ ni bó ṣe fẹ́ gbọ́. Ẹ̀yin ọmọ Ọ̀yọ́, tẹ́ ẹ bá dákẹ́, tẹ́ ẹ jẹ́ kí àwọn ọmọ Ilé Ifẹ̀ máa fi yín pa, wọ́n kàn máa ba orúkọ Ọ̀yọ́, máa tẹ Ọ̀yọ́ yẹn, máa tẹ̀ rí. Ẹ ní gbọ́ nípa orúkọ Ọ̀yọ́ mọ́. Ọ̀yọ́ ò dẹ̀ lè tẹ̀rí láyé àti láyé sábàdà. Orúkọ tó lágbára, tó lámìlaka ni orúkọ tẹ́nìkan kò lè sọ pé àà kò sí ìlú náà nílé orílẹ̀-èdè ayé yìí. Ọ̀yọ́ Empire, Ọ̀yọ́ Empire. Ẹ máa wá sọ wọn lọ́yọ̀ọ́ ti kú, Ilé Ifẹ̀ náà ti kú tipẹ́. Number 4 Ilé Ifẹ̀ la wà. Fẹ́yìn tẹ́ ẹ bá mọ̀ lẹ́nìí, Ilé Ifẹ̀ ti kú tipẹ́tipẹ́. Àwọn ìlú tí mo lè ní òkú ní irú Èkó, Lagos òkú, bí Lagos ṣe wà láti ilẹ̀ ló ṣe wà yẹn. Àwọn ìlú Yorùbá kan wà tó ti kú. Ìbàdàn gangan ń ṣèbàdàn àkọ́kọ́. Ẹ lọ bá àwọn tó mọ ìtàn kan sọ fún yín. Èmi náà ni Ìdómògùn Akínlàjà, ipò tí pọmọ yẹ tuntun torí ọmọ ọlọ́mọ tí ò lọ́kọ kọ̀, tí ò lọ́kọ fẹ́, tó mú kínkín tó fi gba ya lọ.